Ẹ yé sọ àṣírí ìdánwò fáwọn ọmọ ẹ ń kó bá wọn ni. Bẹ́ẹ̀ bá mọ̀, bọ́mọ mi bá tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ẹ ń sọ fún ẹ mọ̀ pé ẹ ti pín ọkàn rẹ̀ sí méjì, kó lè pa ọkàn papọ̀ pẹ̀lú mi níbí àti ìbéèrè tí mo bá ti ń bí. Ẹ mọ̀ pé ẹ̀ ń kó bá yín fún wọn ra yín gangan lẹ̀ ń já àwọn ọmọ yìí kúrò ní ojú òpó àti láti má lè ní oore-ọ̀fẹ́ àti gbẹ̀bùn. Ó dà, yín òbí, ẹ máa kọ́ àwọn ọmọ ilé láti ń kẹ̀ṣọ́ lọ sóde. Ẹ máa kọ́ àwọn ọmọ ní èdè Yorùbá. Wọ́n ń sọ èdè òyìnbó fún wọn ní ilé ẹ̀kọ́ wọn. Nígbà tá a bá tún délé, èdè òyìnbó yìí náà ní ṣá. Ẹ mọ̀ pé ẹ ràn wọ́n lọ́wọ́, kì í ṣèwọ̀ bẹ́ẹ̀ bá ń pe àwọn ọmọ yìí ní oríkì wọn. Bó bá di àárọ̀, wọ́n bá dákan ọmọ mi, ó ṣeun o, ẹ Àkànbí, káàárọ̀ o, Àkànbí, ẹ káàárọ̀ bàbá mi, ẹ káàárọ̀ màmá mi. Ọkùnrin á kún, ọkùnrin á dọ̀bálẹ̀, obìnrin á kúnlẹ̀. Bẹ́ẹ̀ bá sọ pé Àkànbí, Ayọ̀fẹ́, Àlàbí, àbí Àṣàbí, Àṣàkẹ́, Àlàní, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, kì í ṣe èèwọ̀. Ẹ ṣé wọ́n ní ká má tún máa pe oríkì àwọn ọmọ yìí ni? Ẹ̀yin lẹ̀ ń kó bá àwọn ọmọ yìí. Ẹ gbìyànjú láti máa kọ́ wọn ní èdè Yorùbá. Àwọn ìyá míì wà tó jẹ́ pé orí ọ̀fẹ́ orí afẹ́fẹ́ tí mo wà kò gbà mí láti máa dárúkọ àwọn ẹ̀yà kan, àbí tó sì yẹ wípé wọ́n mú èdè wọn, wọ́n mú ní bàdà lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí. Kí ló wá ṣe wá àwa tá a jẹ́ Yorùbá tó jẹ́ pé ọwọ́ òmùlọ́ngbọ̀ la fi mú èdè Yorùbá? Ẹ mọ̀ pé ọwọ́ yín gangan lọ̀rọ̀ ló kù sí. Ẹ máa kọ́ wọn ní èdè Yorùbá, àṣà Yorùbá, ẹ máa kọ́ wọn láti inú ilé. Ájú wá ṣe o láṣẹ Elédùmarè, ẹ jèrè àwọn ọmọ yín lọ́la Elédùmarè. Fún polówó ọjà lórí ètò yìí, 08140425828, àbí ẹ fẹ́ kó ẹ̀bùn sílẹ̀ fún àwọn Kékeré Akin náà, ẹ sì fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò Kékeré Akin yìí, aago láàfin gbogbo ẹ̀yìn ládéládé, mò ń bọ̀, ẹ máa retí ọmọ yín Táíwò Kékeré Ẹkùn láìpẹ́ láì jìnnà, ń wàá ṣe àgò láàfin sí yín lórí ètò Kékeré Akin yìí náà ni. Wọ́n fi àtẹ̀jíṣẹ́ ìsọwọ́ sí mi láti ọ̀dọ̀ bàbá Ayọ̀ní wípé àwọn dúpẹ́ lọ́wọ́ Màmá Èjì Home of Fashion. Ayọ̀ní ó ti wá gba aṣọ rẹ̀ lọ́dọ̀ ìyá Èjì. Ó gbàdúrà fún ìkànnì Fresh FM pé a máa tẹ̀síwájú. Ó sì gbàdúrà fún Màmá Èjì Home of Fashion pé iléeṣẹ́ wọn yóò máa tẹ̀síwájú. Ó dá Clayton Àyìnlá, bàbá Clayton Àyìnlá fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ wípé àwọn dúpẹ́ lọ́wọ́ Olac Fashion. Àyìnlá ó ti wá gba aṣọ rẹ̀ lọ́dọ̀ Olac Fashion. Wọ́n gbà á ládùúrà wípé iléeṣẹ́ Olac Fashion àti Fresh FM kò ní jóná lórúkọ Jésù. Adésínà Waris Ayọ̀fẹ́, òbí Ayọ̀fẹ́, ó ti fi àtẹ̀jíṣẹ́ sọwọ́, àti Adésínà Ahmed Abẹ́fẹ́ wípé àwọn ti lọ gba aṣọ àwọn lọ́dọ̀ Olac Fashion. Wọ́n gbà á ládùúrà wípé iléeṣẹ́ Fresh FM àti iléeṣẹ́ Olac Fashion kò ní bàjẹ́ láṣẹ Elédùmarè. Gbogbo ẹ̀yin tí a ti jọ sọ̀rọ̀ náà lábẹ́ aṣọ láti wá darapọ̀ kó ẹ̀bùn sílẹ̀ ṣonígbọ̀wọ́ àpolówó ọjà lórí ètò Kékeré Akin yìí, ẹ má gbàgbé, àbójúbá yẹjú kí òun kó má ṣe yẹ. Ẹ tún pàdé mi lọ́la láago 4 ìrọ̀lẹ́ ọ̀la lórí ètò Òkè Àgbà Dòdò Dòdò. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ẹlẹ́wìrì mi tó bá mi finá nílé àárọ̀ lọ́sàn-án tòní yìí, Ọlábísí Àyọ̀fẹ́, àbí ọ̀nà lórí kì í tiẹ̀, ó sì mọ inú ẹ̀ máa ń dùn gan tí máa ń pè láyọ̀fẹ́, inú ẹ̀ máa ń dùn dáadáa dẹ́yìn ni. Ọlọ́wọ́ ìdán fírísíkẹ́ ẹlẹ́wìrì mi tó bá mi fi rán nílé àárọ̀ lèmi, ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olùkọ́ yín, oníbọ̀rọ̀ ayọ̀, onígèlè ayọ̀, Táíwò Kékeré Ẹ̀kan Àdùkẹ́ Àdè Radio Tigress wí dágbére wípé yòókù yóò ti di ọjọ́ 8 láṣẹ tìlédùmarè. Kékeré Akin, ẹ̀yìn ló ń dà kókó.
Ó ń ta.